Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé Aláàfin gan tó Ọ̀ràngún ní?
Tó jẹ́ àkọ́bí lọ́kùnrin.
Àbí mo parọ́
tó àbí gbẹ̀yìn Oòduà ní.
Ṣé kì í sọ ọmọ Oòduà gan?
Ìdẹ́ sọmọ Oòduà.
Ọ̀ràngún ọmọ Oòduà ló.
Right direct. Wọ́n rò ìbò disgrace Ọ̀ràngún lè tán lọ láti.
Kò ṣe ọba wo ni o disgrace?
Àbórí ẹ̀ ti yí ni.
Ọba wo ni ó?
Kábíyèsí sọ lánàá.
Ẹ bó ṣe
Kábíyèsí kú ọba 11 lọ síbẹ̀ yẹn. Ọ̀ràngún nìkan náà jẹ́ kí mọ́tò ẹ̀ wọlé.
Wọlé àdúgbò wa tó tẹ̀lé Ọ̀ọ̀ni, gbogbo dúró ni, kò sẹ́ni tó ní ìjókòó.
Ẹ má jẹ.
Ẹ ìmájì Ọ̀ọ̀ni.
Ọ̀ọ̀ni.
Ilé bàbá ẹ̀.
Nílé bàbá ẹ̀. Ẹ̀dẹ̀ tí wọ́n ń sọ gbogbo àwọn ará Ọ̀yọ́ yẹn, anywhere, ẹnìkan tó sọ ní pé most people tó kù lọ́yọ̀ọ́, they are not from here.
Of course.
Ẹgbẹ́ pé bíi Fúlàní tó ti mix mọ́ àwọn Wọ́n ti kẹran mérò fún àwọn náà kù bẹ́ẹ̀ because kò lè jẹ́ typical ọmọ Ọ̀yọ́ kó máa tàpá sí ilé.
Wọ́n ti kẹran mérò. Kó má mọ
Bẹ́ẹ̀ni.
Ó dàbí ìgbà tẹ̀yàn wò yàn lágbolé tí èèyàn dàgbà tó lọ tó dé, kó wọ́n sọ pé ilé àlàpà ilé wọn ò lè wọbẹ̀, wọn ò lè débẹ̀.
Ilé náà ti bí ọ.
Ilé náà ti bí wọn lò ju bẹ̀ yẹn lọ, tó lè ju bẹ̀ lọ ní tó lè ju àwọn tí ó wà nínú ilé yẹn lọ láyé kò sí ẹ̀wọ̀n. Ẹ̀gbọ́n wa ní ọwọ́ wọn ládàgbà sí ṣèbí mo jọba yìí lé ni mo ti di bàbá wọn. Bàbá ọba náà tún jẹ́ ṣẹgẹ́jẹ̀ bẹ́yẹn kán wá wò wípé kí wọ́n á máa wò wípé nígbà tí mo ti jọba yẹn o, mo gbọ́ kí n máa sọ fún ọ pé ọkẹrẹ mi ò lè bá wọn ṣe mọ́ tàbí pé mi ò mọ̀ wọ́n rí ní ìgbà yẹn ní nà kó jọba kó máa sọ pé ò mọ̀ lé bàbá ẹ mọ́ àwọn ojúlé bàbá ẹ lọ, ó ṣe máa jù lọ. Ṣé ókè kí ni ìpàdé Aláàfin àti Ọọ̀ni ṣe jọra wọn?
Kò lè Compatible.
Kò jọra wọn.
It's not compatible.
Kò àtọ̀ ṣẹlẹ̀ rí pé ipò láyé ṣẹlẹ̀ láyé àtijọ́, alágbára ló máa ń jẹ ọba. Alágbára, olóògùn, ọdẹ, àtolówó.
Ọdẹ,
Olówó.
Tí olówó bá fẹ́ jẹ, ó gbọ́dọ̀ fara mọ́ lóògùn.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ gbọ́dọ̀ fara mọ́ àwọn aráàlú gẹ́gẹ́ bẹ́ẹ̀. But tí ọdẹ bá fẹ́ jẹ, ó ní gbogbo nǹkan tó lè fi jẹ lọ́wọ́. Ó lè dédé dé kó bẹ̀rẹ̀ sí nípa gbogbo èèyàn, ó lè bọ́ síbẹ̀. Ókè nígbà tó sọ pé Ọ̀rànmíyàn jẹ ọba níbi kan, jọba níbi kan, sọ àwọn fi jẹ́ ni ẹ̀bọ́n ló fi rẹ̀ jẹ́.
Kò tiẹ̀ jọba Ifẹ̀ ló tó wá jọba.
What I'm saying nígbà tó lọ Ẹ ó ń jagun, tó bá ti dé aṣọ rẹ̀ dolórí, kò ní èkó jọba ń bẹ̀.
Ó ń jagun káàkiri ni.
Ó dé Ìjẹ̀rò, ó dé gbogbo ẹ̀ kó tó dé Ọ̀yọ́. Ọ̀yọ́ tó dẹ̀ wá, Ọ̀yọ́ tó wá kọ́ nìyẹn o. Ọ̀yọ́ kan tó wà ní kọ́kọ́ bẹ̀rẹ̀ Kàtàngó àti kínní kan kan tó wá sọ̀yọ́ lé gan.
Wọ́n ti pè wọ́n ní Ọ̀yọ́.
Ọ ní olórúkọ kan tó ń pe Ọ̀yọ́ yẹn.
Àbí.
Yẹ pé so empire yẹn gbà yẹn, nígbà táwọn Fúlàní dẹ̀ fi gbógun tì í, empire yẹn fi fọ́. Ṣẹ̀kẹ́jẹ̀ bẹ́ẹ̀, kò sí tó jẹ́ Ọ̀yọ́ empire mọ́. Àwọn Fúlàní destroy empire. Ẹ wá wo gbogbo àwọn tó ń jẹ Aláàfin, èwo ló strong gan nínú gbogbo wọn? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ẹ̀gbọ́n Ṣàngó, kí lorúkọ?
Àjàká.
Aláàfin Àjàká. Kìíní lè kúrò lórí yìí, ó enslave ẹ̀ náà, ó tì mọ́lẹ̀ náà, ó sọ di ó enslave ẹ̀, kí lorúkọ ẹ̀? Olówù. Ẹ̀ so Ṣàngó náà jẹ àwọn kí lorúkọ ẹ̀, Tìmì àti Gbọ̀ǹkà, àwọn ò jẹ́ kó gbádùn, àwọn náà lè lórí oyè yẹn. Aláàfin náà ni àbí? So kí ló Àwọlẹ̀?
Àwọlé Abíọ́dún.
Àwọn kí lorúkọ ẹ̀?
Àtàfọ̀njá ni wọ́n tó
Àwọn Àfọ̀njá àtàwọn Fúlàní Ìlọrin, wọ́n lè kúrò bẹ́ẹ̀.
Chase out.
Abẹ́ kí ló Abíọ́dún, kí ní òjò kó gbádùn, Baṣọ̀run Gáà ló ń jọba lé lórí, ló ń jọba lé lórí. And there was a Aláàfin before Abíọ́dún tí kìíní ní ká lọ bẹ́ orí ẹ̀, Ṣàngó àbí kí ló Baṣọ̀run Gáà, tí ó torí pé sọ pé ìyàwó ẹ̀ sọ pé ah, ó ń wẹ̀ Wọ́n sọ pé ẹ̀ tí ẹ̀ jù báyìí lọ.
Bágbára ẹ̀ ṣe mọ́ nílé. Ẹ̀ jù báyìí lọ.
Kí làwọn èèyàn ń bẹ̀rù lára yín nǹkan So ńgbà tí ó dẹ̀ wẹ̀ tó ní kó lọ gbé orí bàbá àtìyẹ́ wá, ó gbégbá yẹn lé lọ́wọ́.
Wọ́n ní kó lọ gbé orí bàbá ẹ̀ wá.
Baṣọ̀run Gáà wá gbọ́ wípé ṣé dé kan fẹ́ máa pààyàn kiri títì ni? Bọ́n ṣe gé odidi ọba lọ́wọ́ sẹ́yìn tí wọ́n dé tán tán bẹ́ orí ẹ̀ ní. Baṣọ̀run Gáà bẹ́ orí ẹ̀ ní. Nígbà tí wọ́n ní Abíọ́dún kó wá jọba, ó sá lọ nà tó ń sá kiri tán ra mú pẹ̀lú agídí. So now wọ́n á pe gbogbo àwọn òjòyè pé kí láǹfààní ọba tó ń jẹ tí ò sáṣẹ lẹ́nu?
Tó sàṣẹ.
A máa lọ sílé Baṣọ̀run Gáà láràárọ̀, a lọ máa dọ̀bálẹ̀, àwọn òun worship Baṣọ̀run Gáà ó lè pẹ́ ń bẹ̀ ẹ̀ríkẹ́tẹ̀. Later àwọn tó lọ bá wípé ẹnìkan wá sọ fún mi pé kó lọ rí jagunjagun kan outside Ọ̀yọ́. Ìyẹn nìyẹn lọ rí nìyẹn lọ́kọ̀ náà láti mọ bí agbára Baṣọ̀run Gáà wà. Wọ́n kọ́ destroy agbára ẹ̀ kó tó di pọ́n attack ẹ̀ because of Abiodun ṣẹ́gẹ̀tẹ̀. Now ẹ wá wo kí lorúkọ ọba yìí nínú wọn nígbà tí Ṣọ̀ún Ògúnmọ́ Ṣọ̀ún ṣe pé there was ẹbọra kan tàbí nǹkan tó ń dà wọ́n láàmú lọ́yọ̀ọ́ tí Aláàfin bá lágbára, ìwọ ni kó sẹ̀ máa gbẹ́ni tó fẹ́ báwọn jà àgùn fún. So agbára kò ságbára kankan lọ́yọ̀ọ́ mọ́, àbúrò àbájọ ń tanra wa. Gbogbo ẹ̀mọ́ yọba tí mo ti kà sílẹ̀ sí, kò ságbára kankan bẹ̀. But ẹ mọ̀ pé a máa ń pọ́n àwọn alágbára wa lé sẹ́ni. Àwọn alágbára wa tá à ń pọ́n lé yẹn, àwọn ayé ìsìn wọ́n fẹ́ dúró lórí kinní yẹn kí wọ́n máa fi attack àwọn èèyàn. Ókè, báwo la wa Yorùbá ṣe fẹ́ máa bára wa jà lórí ìwọ sọmọ Oòduà, ọ̀rọ̀ ní ẹ̀lú bí ẹ wọ́n máa sọ pé ọmọ kan ní Odùduwà bí ọ̀kan bí àbí kí ló dé tẹ̀ máa dárúkọ bàbá yín wáyé Odùduwà?
Wá Odùduwà.
Ẹ́ wáyé tẹ̀ máa sọ pé ọmọ ọ̀kan bí ọmọ Kí ló dé tẹ̀ dárúkọ Odùduwà?
Ó fi àkọ́kọ́ bí òjọba tiẹ̀.
Kí ọ̀kan bí máa dárúkọ Odùduwà náà ná ọmọ yín sì orúkọ yín ló máa dárúkọ, kò ní dárúkọ Démọ́lá o, àbí ọmọ mi ò ní dárúkọ yín o, àbí kò sí bí but tán bá bí èèyàn tí èèyàn ò bá rí èèyàn bí èèyàn, ó máa máa wá orúkọ gbajúmọ̀ tó máa máa jẹ́
Wọ́n máa fi bóòtù wọn bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ ní gbogbo wọn ṣe rá ara wọn mọ́ Odùduwà, ọmọ lálẹ́ Odùduwà. Ẹlòmíì ò mọ ọmọ àtàbúrò ẹbí tí ò rí rí.
Bẹ́ẹ̀ ni sọ́nù yẹn.
Àbúrò ṣe tọ́ díẹ̀.
Pé àbúrò èèyàn gẹ́gẹ́ èèyàn máa yẹ ọmọ tó bí tán.
Tó bí tán. Ó dẹ̀ wá mọ wọ́n mọ iye bó iye ọmọ tó jẹ́ sódùduwà láti bó sí
Ọmọ tó Odùduwà tó rí rí.
Yóò gbogbo àwọn tó ń gbéra wọn lọ́wọ́ ojú ọ̀pẹ kìíní kan ká lọ ṣe díẹ̀ tí mẹ́ta lọ ṣe díẹ̀ ní káwọ́ ẹ̀jẹ̀ lè fẹ́ bára wọn tí wọ́n yé tara wọn pé kí ṣé ó jẹ́ yẹ káwa Yorùbá máa fi nǹkan yẹn àtàkàrà wa?
Tó bá wọn lójú.
Àbí àti
Aláwa Yorùbá nation àti ìgbà o, Ọ̀yọ́ ti dúró pé òun ní Superior ẹ̀kíní Yorùbá nation àbí ní ilẹ̀ Yorùbá
Nation. superior. Lójú àwọn ẹ̀gbẹ́ ẹ̀.
Yorùbá.
Ẹ̀ tí ìgbà Yorùbá ó kẹ́ nígbà tá a bá gbà tán,
Tí bá tó máa fà tá a bá gbà
Bá gbà tán.
Ṣé Ọ̀yọ́ ò ní gàba lé wa lórí? Ìtàn àwa dé wípé Ọ̀yọ́, kí ni Ọ̀yọ́ ṣe gan tó fi sọ pé ó superior, tó superior ju ọba àlá lọ? Ọba àlá ló wà ní ilẹ̀ Yorùbá lẹ́yìn.
Aláàfin tó kú kò fi
Kò fi ọba àlá ṣeré náà.
Nígbà tó ṣe ìjọba, wọn máa wá ń ṣe party.
Ó máa ń wá sí ìlà gan.
Kò fi bàbá wa ń ṣe.
Kò fi bàbá yẹni sílẹ̀.
Kò fi bàbá sílẹ̀.
Ó dẹ̀ ṣe ń treat bàbá náà ló tún treat bàbá tó tún wà ń bẹ̀. Ẹ̀gbọ́n mi náà máa pè é.
Ẹ wo, kò dẹ̀ sí bí Ọ̀ràngún ṣe wà, mi ò tí ì rí Ọ̀ọ̀ni tí ò fẹ́ràn Ọ̀ràngún
Rárá o.
Sí omi
tó jẹ́ wípé ọmọ ń rí Ọ̀ràngún bí ìgbà tó jẹ́ pé Bàbá wa lélẹ̀.
Bàbá wa lélẹ̀.
Ẹ ti jẹ́ bẹ́ẹ̀. So nígbà tí ọba lè máa pọ́n Ọ̀ràngún lé tí wọ́n wá ń tàpá sí ẹ̀gbẹ́ ẹ̀ wípé ẹ̀yin ìwọ làgbà, kí ló fi jágbà?
Ó jọ mí lójú.
Àti gbọ́ kò tí ì sí Aláàfin kọ́sọ Aláàfin tó lágbára lẹ́yìn àwọn tó lágbára ọ̀ náà ní Ọ̀rànmíyàn kankan yẹn.
Ìbá wa àwa ṣe é sì náà. Aláàfin lọ gbígbẹ̀yìn náà.
Ó ní àbígbẹ̀yìn ọ̀kan bí.
Àbígbẹ̀yìn ọ̀kan bí.
Àbígbẹ̀yìn Odùduwà.
Àbígbẹ̀yìn ọ̀kan bí ni.
Àbígbẹ̀yìn ọ̀kan bí ní. So kò báwo lẹ́dẹ̀ ṣe fẹ́, báwo lẹ ṣe fẹ́ ṣẹ̀ṣẹ̀ ara yín?
Kábíyèsí. Ara àwọn àtúnṣe tí a gbọ́dọ̀ tún sílẹ̀ Yorùbá wọn làwọn ìtàn kan tó ti kọ́ pa tó jẹ́ pa bóyá Reverend Johnson, bóyá ọmọ Ọ̀yọ́ ni.
Reverend Ọmọ Ọ̀yọ́ ni.
Ọ̀yọ́ ló fi gbéga.
Kọ́tọ̀kọ́tọ̀ ló.
Torí ká máa pe Ọọ̀ni, ká máa fipá bọ̀ rẹ̀ abẹ́ ọ̀rọ̀ Odùduwà.
Àbọ̀ Odùduwà kí ló ń bọ̀?
Kí ni kí Ògún jọba nífẹ̀ẹ́ ṣé abọ́ rẹ̀
Kí ni Ọ̀ọ̀ni ń bọ? Tí wọ́n bá sọ pé Ọ̀ọ̀ni ilẹ̀, ẹni tó ní ilẹ̀ tó ní gbogbo ilẹ̀.
Ẹni tó ní gbogbo ilẹ̀ ní. Bẹ́ẹ̀ kò yé wọn.
Kò yé wọn.
Alábọ̀ rẹ̀ lọ ní.
Abọ́ rẹ̀. Kí ló ń bọ abọ́ rẹ̀? Kí ló kí ló kí ló Kí ló du àgbé sílẹ̀ tán bọ?
Táwa labọ̀ rẹ̀ náà tó jẹ tẹ̀lé Odùduwà. Sọba lùfọ̀n lábọ̀ rẹ̀.
Àbí?
Àbí.
Nígbà tó dúró àdé ọba méje bí nǹkan kan ló wà fẹ́.
àbí Ògún.
Kábíyèsí, ìtàn sọ yìí sáré sọ láyé bàbá Adésọjí Adérẹ̀mí.
Adé láyé.
Wọn bí wọn dáa tó bẹ́ẹ̀.
Níbo?
Wọn tó bẹ́ẹ̀.
Ọba Lámídì Adéyẹmí gan, ẹran king, ẹran kìíní ní bàbá rán
Ẹran bàbá bàbá
Bàbá Adésọjí Adérẹ̀mí, ọ̀rẹ́ bàbá wa Afọlábí ni.
iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Very close friend.
Very close.
Wọn tó bẹ́ẹ̀.
Láyé ẹ̀yin gbọ́ kí sáré gbogbo wàhálà tó wà lẹ̀ mo sọ náà nínú kílẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Ọba Lámídì Adéyẹmí ló dá sílẹ̀. Kò sẹ́ni tó gbé náà wojú Ọ̀ọ̀ni. Ibùdó bàbá wọn gan tán lé kúrò lórí oyè, kò tó bẹ́ẹ̀ láti gbé náà wojú Ọ̀ọ̀ni. But nígbà tí ọba Lámídì Adéyẹmí ṣe tó ti jẹ òní, very close to ọba Adérẹ̀mí, tó ní bàbá máa ń rán kiri, olóòlò máa ń represent wọn anywhere bàbá fẹ́ ṣe nǹkan, ọba Lámídì Adéyẹmí náà máa ń rán.
Ló máa represent wọn bẹ́ẹ̀.
So kò dẹ̀ kò ń fìfẹ́ ṣeré. Nígbà tí bàbá wa kú, tí bàbá wàjà, ó rí position yẹn tí wọ́n fi jẹ́ acting chairman. Ṣe pé ọba Adésọjí Adérẹ̀mí ní chairman.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So wọ́n gbà tí bàbá wa wàjà, wọ́n fi ọba Lámídì wọ́n fi jẹ́ Acting chairman.
chairman. Acting chairman, bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n á jẹ ọba tí Síjúadé débẹ̀ wá, òun rí bíi pé èmi ní senior.
Pé Ipò ló bá mi.
Èmi ni mo
Ìpè mo ti jọba síwájú ẹ.
Èmi dẹ̀ ti di acting chairman. Ó fẹ́ kán sọ̀rọ̀ di chairman kí Síjúadé jẹ́ Vice.
Jẹ́ bí vice.
Tí ipò yẹn àpèrè náà ń sọ̀rọ̀ ń pa ẹ̀, kì í ṣe ìwọ gangan. Gẹ́gẹ́ náà, ó ti bọ́ sórí àpèrè yẹn, ó dẹ̀ gbọ́dọ̀ dúró lórí ẹ̀ ni. Náà wọ́n wá fi Síjúadé jẹ chairman, ọdún kó padà sí vice.
Ibi tí wàhálà Ló ti ń takò.
ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ ni. Tó ti ń takò bàbá. À ń pé ọba Lámídì Adéyẹmí gan jẹ ọba tí ì bá ń ṣe ọba ìwọ ẹ̀ kiri, ọba Síjúadé was a prince then. If not because of him, ọba Lámídì Adéyẹmí ò lè jọba, because ṣe pé òfin ní ilẹ̀ Yorùbá, tí ọba kan ò bá kú sórí oyè, ìran ẹ̀ ò lè jẹ ọba mọ́.
Wọ́n dẹ̀ dethrone bàbá Lámídì.
Bàbá Lámídì, Awólọ́wọ̀ náà ti kọ síbẹ̀ wípé ìran wọn ò gbọ́dọ̀ jẹ Ọba mọ́.
ọba mọ́.
Kí náà dẹ̀ lè ṣe pé kíní ó gbà tán lọ tí wọ́n try gbogbo ọ̀nà, wọ́n ti yan ọba tó máa jẹ́ kíní ẹ̀ bọ́tì ọba Lámídì ń sáré kiri pé kíní. So ẹni ẹ kí lórúkọ man tó jẹ gómìnà Western Region nígbà yẹn?
Adéyínká Adébáyọ̀.
Adéyínká Adébáyọ̀, ẹ ṣe ọpọlọ yóò nígbà yẹn. Adéyínká Adébáyọ̀ ló ránṣẹ́ sí Prince Okùnadé Síjúadé wípé kí làwọn lè ṣe, Prince Lamidi ó fẹ́ jẹ ọba.
Lọ́yọ̀ọ́.
Ọba Síjúadé ní ìjọ létí táwọn lè ṣe òní wípé tí bàbá ò bá sílé, wọ́n á sáré jẹ ọba yẹn kó tó di pé wọ́n dé. Kí ni wọ́n fẹ́ ṣe? Ó lóun fẹ́ ṣe birthday. Bàbá rẹ̀ ní father of the day, ìyá ní mother of the day. Òun ò ní ṣe Nàìjíríà, London ló ti máa ṣe.
Ìgbà ṣe bá ẹ tí wọ́n ti
Bí bàbá ṣe lọ sí, bó ṣe ra ticket àwọn bàbá, bí bàbá ṣe lọ sí London yẹn fún bẹ́ẹ̀, kí bàbá tó dé, ó ti fi Jẹ ọba ọdún fún ní.
Lámídì jọba.
1970.